Bàbá kan olówó ni wọ́n ń fẹ́ ìyàwó kan. Bàbá yìí, ìyàwó ẹyọ kan ló ní. Ìyàwó ẹ̀ wá kú. Owó bàbá yìí pọ̀ débi pé ó wá wò ó pé òun fẹ́ replace ìyàwó òun, fẹ́ fẹ́ yàwó. Oríṣiríṣi àwọn obìnrin ní yọjú. Èyí tó wá yọjú, ìkan dáa nínú àwọn ọmọ tí ń yọjú, ọ̀fà bí ìjọ lè ní ti mọ́. Ó beautiful débi pé ohun tí bàbá yìí ṣàkíyèsí ni wípé, ṣé mo sọ pé bàbá yìí, ìyàwó ẹ̀ kú, ó wá fẹ́ pààrọ̀ yà. Gbogbo ọmọ rẹ̀ ìlú èbó wọn, gbogbo àwọn èèyàn wá sọ pé bàbá ẹ̀ lè dúró lásán báyìí. Nínú àwọn ọmọ tí ń wá wá, ìkan wá fáì. Ọmọ yìí ó ní nǹkan mẹ́ta téèyàn máa ń wò lára. Ó ní mọ́tótó, ó mọ oúnjẹ ẹ̀ sí, ó tún gbé bàbá débẹ̀ dáadáa. Bàbá títí ń ronú tẹ́lẹ̀ tọ́ BP rẹ̀ máa ń lò, BP bàbá wà ń wálẹ̀ lẹ́nu ìgbà tí ń fẹ́ ọmọ. Paríparí tó tún fi wá fínísì bàbá. Gbogbo ọ́ndìsì tí bàbá bá lò kù, alágbàfọ̀ ní máa fọṣọ bàbá, máa káṣọ bàbá lọ lé dry cleaner. Ẹ mọ̀ páwọn dry cleaner yìí fọ undies àbí singlet ní àti underwear. Yóò ti kó gbogbo ẹ̀ kí bàbá ó tó jí láàárọ̀, ó ti kó, ó ti sókè ẹ̀ lálẹ́, ó ti fọ̀ ọ́, ó ti hangi gbogbo ẹ̀. Bá gbẹ tán, yóò lọ, yóò bá bàbá kó sínú wardrobe. Gbogbo nǹkan tí bàbá máa gbé lẹ̀ kéèké. Àwọn èèyàn á pé á ọmọ yìí mọ̀ ṣe dáadáa. Bàbá decide láti fẹ́ ẹ. Bàbá wà wò sùnsùnsùn pé irú ọmọ tí ń ṣe dáadáa báyìí, ì máa wá, ì máa lọ tẹ́lẹ̀, ì máa wá, ì máa lọ ilé wọn tí máa padà. Bàbá bá ní wo ẹ̀yìn ẹ wá jókòó tòun òun múra bóun ó sì mọ fámìlì. Bàbá ra mọ́tò Honda kan tó gbẹ fún un. Mọ́tò Honda yìí gbẹ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé tóyọ̀ bá rí i, èèyàn mọ̀ pé ọmọ yìí pọ̀ lọ́wọ́ bàbá. Bàbá fowó dẹ́ kì í jalè. Bàbá lè ṣe bí ẹni pé òun gbàgbé béèlì béèlì o. Iye tí bàbá kà bẹ́ẹ̀ náà ni ọgbà. Ó sì ń dáná oúnjẹ, ń tọ́jú oúnjẹ fún bàbá. Bàbá wa sọ fún àwọn èèyàn rẹ̀, òun rí ẹni tó ń fẹ́ fẹ́ wọn èyí tí ń wá yìí, ọmọ aborí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri tí ń wá wọn lé léyìí, eléyìí bí alákọ̀wé alákọ̀wé leléyìí, eléyìí ń tàn yín kó fi wọlé sí yín láàánú. Bàbá ní ọ̀tàn ìjọ tó ń ti fẹ́ kò béèrè owó lọ́wọ́ òun rí, òun lòún máa bùn lówó, òun lòún gbé káà fún, òun lòún gbé ọ̀ǹdà fún wọn ní ọ̀dà. Bí bàbá ọ tẹ́sítì ẹ̀ wò, tó bá jẹ́ wípé ó fẹ́ràn bàbá àwọn ọmọ, kí ni bàbá ó fi tẹ́sítì ẹ̀ wò láàrin àgbà tí ó wá sọ́dọ̀ bàbá, tí bàbá lé ó kó oṣù kan táwọn ó sì má rí, ṣùgbọ́n kọ́ wá fara mọ́. Ọjọ́ kan ni bàbá wa gba kọ́ látòrí kọ́. Bàbá bá bẹ̀rẹ̀ sí ní ké. Ọba ní kí ló dé? Bàbá ní àwọn báǹkì ti fẹ́ lulẹ̀ òun ní gbàǹjo, báǹkì tó ń yáwó lọ́wọ́. Ó ní kí ni bàbá fowó ṣe? Bàbá ní nígbà tára ìyàwó òun ọ̀yẹ́ táwọn gbé lọ ìlú èbó, báǹkì làwọn ti yáwó, síbẹ̀síbẹ̀ ó padà kú. Òun náà bá bú ẹkún, bá bá bàbá sunkún, bó láàṣẹ rówó bá lóun ó rówó. Ọgbọ́n ìtàn láyé ká wà lọ. Tí wọ́n kọ́kọ́ rí ni pé bàbá kọ́kọ́ kó méjì dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ nínú àwọn jíìpù ẹ̀, wọ́n wá jáde. Ó ní òun fẹ́ lọ rèé tà á. Síbẹ̀síbẹ̀ ó tún kù bí ọ káà mẹ́rin nínú ọgbà. Nígbà ó tún dijọ́ kẹta, wọ́n tún wa káà méjì jáde, ó kù káà méjì. Ọba tún wa káà méjì tó kù, ó kù kolombo. Ó wa gbogbo káà jáde, ó wá kù káà ọmọ. Nígbà ó di ló, bàbá bá ń sọ kí lòun náà fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́, kí lòun fẹ́, kí lẹ fẹ́ tọrọ lọ́wọ́ òun sà? Bàbá ní òun ọmọ bóun sì fẹ́ sọ ọ́, mọ́tò rẹ lọ́pọ̀ sókàn bá bóyá bá a bá tà tá a bá kówó ẹ̀ papọ̀ mọ́, ó kówó díẹ̀ tó wọ́n dá padà fún báǹkì, torí gbogbo owó tó kù ní ìfẹ́ san fún báǹkì bíi 3 million dá lọ ta mọ́tò rẹ̀. Ọba ní ìyẹn ń ṣe pọ́blẹ́mù, òun ti gbọ́. Ọba di lọ́la, òun lọ kówé rẹ̀ wá nílé. Àwọn bá gbéra, ọba jáde láàárọ̀, òun lọ, òun fẹ́ lọ kówé mọ́tò tẹ́ wíwá. Ọjọ́ kìíní ọlọ wọn ò rí, ọjọ́ kejì wọn ò pọ̀, òdìjọ́ kẹta ni bàbá wo ibi tí ń káṣọ rẹ̀ sí, kọ̀ bá péènì àtúntìjọ́gbọ́n kó gbogbo aṣọ rẹ̀ yìí, gbogbo ẹrù rẹ̀ àti bàtà àtàṣọ àti báàgì, ó ti kó, ó ti kó lọ. Bàbá bá wà wà wà, bàbá ò rí. Bàbá bá pè é, àwọn èèyàn rẹ̀ bá dá bàbá ló ọ wà nílé kí bàbá ọmọ bọ̀, kí ni bàbá fẹ́ rí? Ni bàbá bá ní ó ti mọ tó ń fẹ́ ròhùn fún wọn, ní kí bàbá yọ. Ní bàbá bá yọjú, bàbá wa ní ìwọ lọ ń dá wa dúró lórí kíní tá a láà fẹ́ lò, ó ti yí ọ wọlé ọ jáde kó o kówèé já. Ẹ̀gbọ́n rẹ̀ tọ́jọ́ ń kú rẹ̀ bá sọ fún bàbá pé aláìlójútì ni wọ́n ni, ọkọ̀ tí a bá rà fóbìn séèyàn á máa gbà á, kéèyàn ó pé òun ní pọ́blẹ́mù òun á fẹ́ gbà ó pé ẹ lójútì o. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni a ṣe máa ṣe ńlẹ̀ Yorùbá, wọn ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ará East dẹ̀ ní tó bá rà fóbìn ó ti lọ́nu. Bàbá dorí kodò, èmi ńgbà tẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín rọra, ó ṣe á jẹ́ tó tún gba mọ́tò tiẹ̀. Bàbá wa sọ fún pé mọ́tò tòun náà, òun ti ta mọ́tò òun mẹ́fẹ̀ẹ̀fà, ó sì mọ tóun fèsì. Ọmọ yarí kanlẹ̀, Àwọn ẹbí ẹ̀ náà ya. Bàbá bá kú òun bẹ́ẹ̀, bàbá pé padà. Ń gbọ́, ṣé bí wọn náà ṣe fẹ́ ṣe? Ó ní kí bàbá ọmọ pé nọ́mbà àwọn ọmọláyé wọn tó sọ̀rọ̀ tán, ó ti gbá bàbá ń blocking. Àwọn èèyàn wá sọ fún bàbá pé só orí báyìí, a ní ò nífẹ̀ẹ́ rẹ̀, ló nífẹ̀ẹ́ rẹ̀, só orí báyìí pé kò nífẹ̀ẹ́ rẹ̀. Bàbá wa lọ kó mọ́tò nílé rẹ̀ kejì ní kó àwọn mọ́tò pamọ́. Bàbá bá dá mọ́tò padà sínú ọgbà. Bàbá bẹ̀rẹ̀ sí ní gbádùn mùkúlùmùkẹ́. Bàbá bá rí ẹlòmíì tó fẹ́ fẹ́, ó tún tẹ̀sí eléyìí náà. Wọ́n wá gbé lọ ibi tí wọ́n ti máa jẹun rẹ́sọ́ráǹtì. Ló bá rí ìyàwó rẹ̀ àtijọ́ pẹ̀lú mọ́tò ọ̀ǹdà tọ́ra fún lọ́ba dé. Àwọn bàbá sì wà nínú níbi tí àwọn bàbá jókòó sí lọ́wọ́ ọ̀nù àtìyàwó ẹ̀ tuntun. Bàbá ń wò ó ketekete báyìí. Wọ́n àti boyfriend ẹ̀ ní ń fi ráìsì, wọ́n ń fi síbí gbé ráìsì síra wọn. Bàbá wa mìírí láìkú òun rèé. Bí àwọn bàbá ṣe jẹun tán, ṣé àwọn lọ́kọ́kọ́ wọlé, àwọn ti fẹ́ẹ́ jẹun tán kí òun àti boyfriend ẹ̀ ó tó ní. Bàbá wa dìde, ó fẹ́ wọlé nígbà wo ojú bàbá. Bàbá lè lò ní bill òun àtọkọ ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, iye báyìí ní 13,000 péré là ń ná. Bàbá bá tẹ 13,000, ọba fún wọn. Ọba ń sin bàbá jáde sẹ́mọ̀ wọ́n ẹ̀yìn ẹ̀rú ti bà á. Bóyá bàbá lè rí mọ́tò níta kí bàbá ọmọ fẹ́ fi dọ́gbọ́n gbé mọ́tò. Ó sọ fún boyfriend ẹ̀ pé kọ́sáré máa lọ di mọ́tò, ó lọ start ẹ̀. Nígbà tí ó dé ta, ó bá bàbá pẹ̀lú jíìpù ńlá jẹ̀ǹ, mọ́tò ní 140 something million ní bàbá gbé wá ròhun àti girlfriend ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún, wá ń bẹ bàbá kí bàbá ọmọ bínú ọjọ́. Bàbá ní kì í sọ̀rọ̀ bí bọ́bá fẹ́ bẹ̀ wọ́n kọ́ máa bọ̀ ní. Nígbà tí ó délé bàbá, ọba gbogbo mọ́tò tí wọ́n kó jáde yẹn, ọba padà. Ó kọ́kọ́ bi bàbá pé, "Bàbá, màá ra mọ́tò yín tẹ́ ẹ tà ní." Wọ́n ní òun ti rà á padà. Ó wá bẹ̀rẹ̀ sí ní sun. Bàbá wa ní ìwọ lọ sọ lọ́kì ara ẹ̀ ayé tẹ̀sìn ọ̀jẹ́ òun rò pé èrò díẹ̀ lè jẹ́. Bàbá bá wọlé, bàbá wa mú invitation card lọ́ba fi lé ìjọba yìí lòun fẹ́ ṣe ìdàpọ̀ mímọ́ pẹ̀lú ọmọ kí ọmọdé tó wà ẹ̀yìn test tí wọ́n fail, eléyìí ti pass. Gbogbo mọ́tò tó ń kó jáde, òun ò jẹ́ ó rí mọ́tò kankan, òun ò jẹ́ ó rí nǹkan kan nù. Òun sì ń pé kò sí kò sí lòun fi fẹ́. Wọ́n á rí i pé lè ọ̀fara ọba gba invitation card ní sọ. Ẹ gbọ́ ẹ̀bẹ̀ tí ń bẹ̀ bọ́ bá ń sẹ̀yìn sẹ́ dárí.